Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa mo bá yín. Ó ga o, ẹ̀yin obìnrin ọlọ́múrọ̀rọ̀, pàápàá ẹ̀yin sisi tí ẹ̀ tí gbé gbígbóná, tẹ́ ẹ̀ tí gbé tútù, tí ọmọ àyà yín ó ti dàbí ọmọ adélébọ̀. Ẹ̀yin gan lẹ ń sọra yín ní orúkọ tí ẹ ò jẹ́. Ẹ̀ṣẹ̀ kọ́ ni kéèyàn lọ́mú, ẹ̀ṣẹ̀ kọ́ ni pé kí ọmú èèyàn tóbi. Àmọ́ èwo làbọ̀rọ̀ dá ọmú lẹ̀ bíi ti pàǹdọ̀rọ̀? Ẹ mọ̀ pé àwọn ọkùnrin wa, pàápàá àwọn mentality àwọn ọkùnrin Áfíríkà, especially Nàìjíríà, tọmọ bá lọ́mú tó bá tóbi, wọn ò kí ń wo inú ilé tọmọ yẹn ti jáde, bóyá ó bá ọmú ńlé ni. Wọn ò kí ń wo ìyá tó bí ọmọ yẹn, generation ọmọ yẹn, bóyá ó bọ́mú ńlé. Lójú tiwọn, tó bá rọmọ 14 years tó lọ́mú, tó dẹ̀ pé Ọlọ́run ló fún lọ́mú, kò ń ṣèranù, ọpọlọ ọmọ ní à ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ní dóko. Mo ti gbọ́ táwọn ọkùnrin ti sọ dáadáa pé tó bá rí ọmú àyà ẹ̀, ojú ta dédé bọ̀ lọ. Ìyẹn mi lójú tiwọn, àwọn ti fẹ́ẹ̀ dópa. Tẹ bá dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń da ọmú lẹ̀ yìí, okó ò tí ì dun òbó yín, wọn ò tí ì dóyín dáadáa. Àpẹẹrẹ wà pé wọn ò tí ì dóyín dáadáa, okó ò tí ì di òbó yín, but carelessness, recklessness, àìmálè àìmáka nǹkan kún, nonchalant attitude, wípé ẹ kí ẹ àwọn nǹkan tó yẹ kẹ́ kàkún ẹ kàkún, ẹ máa dọyàn lẹ̀. Èyí tí mo tiẹ̀ rí lẹ́ni, ó ga, ó gan tí ọ ọmọ kékeré tí ò tí ì dàgbà, very pretty girl, tẹ bá rí bó ṣe da ọmú, ó pack ọmú, ó pack ọmú tì, kò lè pack ọyàn dáadáa. Èló náà ń ta bra? Wo tó bá ní ọmú tọ́mú ẹ tóbi, ó yẹ kó ti mọ̀ pé bra alápá ńlá ló máa lò, tó máa wà firm, tó máa jẹ́ kí ọyàn ẹ dúró dáadáa. Mo lábúrò kan nígbà kan tó máa ń sọ fún mi pé bra méjì lòun ń lò torí pé ọyàn òun tóbi, pé ó máa ń jẹ́ kẹ́yìn ro òun, so bra alápá ńlá méjì ló lóun máa ń lò kọ́yàn òun lè dúró dáadáa. Tẹ bá dẹ̀ rí tó bá pack ọyàn yẹn, máa dúró gangan ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ yín ò dẹ̀ lọ́yàn tọmọ tí mò ń sọ yìí. Ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin sisi tí òun ṣe pé bóyá okó ló jẹ́ kí ọyàn yín kó tóbi, Ọlọ́run kàn bless yín pẹ̀lú ọyàn ńlá ni. Torí tẹ bá láwọn ọmọ tí mo wí gan, ẹ mọ̀ pé okó ò tí ì dùn wọn dáadáa, torí ọmọ obìnrin tó bá ti ń dóko dáadáa nínú ìrìn sí ẹ̀, táwọn ọkùnrin bá jókòó, tó bá pọ̀ ọmọkùnrin tó ń dóko, tó bá rìn, wàá mọ̀ pé léyìí ó ti ń dóko. Wàá mọ̀ kó máa wà conscious of ìrìn ẹ̀, ó máa wà conscious of the environment pé ọkùnrin wà round. Kò mi ò ní wọn tí ì do wọn, but okó ò tí ì dùn wọn débi pé bóyá okó ló jẹ́ kọ́yàn wọn rí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run bless ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run bless àwọn èyí tí mo ti ẹ̀rí ìpẹ́ lọ́yàn ni, kò ń ṣokó, ṣùgbọ́n wọn ò lè pack ẹ̀ dáadáa. Ẹ̀yin ọlọ́mú pàǹdọ̀rọ̀, ọlọ́mú rọ̀rọ̀, máa wọlé, ẹ máa pack ọyàn yín dáadáa. Mentality ọkùnrin Áfíríkà, ọkùnrin Nàìjíríà to be precise, ní pé tí ọmọ bá lọ́yàn ńlá, ó ti ń dóko nìyẹn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run máa ń bù fún ẹlòmíì, ẹlòmíì máa ń ba nílé bẹ̀tí, torí pé ẹ̀ kí ń pack ẹ̀ dáadáa ló máa ń jẹ́, àti pé torí ọpọlọ àwọn tó máa ń ronú yẹn kúrú náà fi máa ń wò wípé ẹni tó bá ní ọyàn bẹ́ẹ̀ yẹn o, wọ́n ti ń dóko ni. Okó òdẹ̀ tí ì dùn yín dáadáa, ẹ̀ tí ì dóko yẹn, òbó yín ò tí wọ́n tí ì gbé gbóná, ṣùgbọ́n ẹ̀ pack ọyàn yín dáadáa. Ẹ máa pack ọyàn yín dáadáa. Èló náà ń ta bra? Èló ni bra? Tó bá ti lọ́yàn ńlá tó tóbi, bra alápá ńlá ni kò lò. Má lo bra tó máa fún ẹ jù, má lo bra tó máa ṣù ẹ jù. In fact, ó better kí bra fún ẹ níbi ẹ̀gbẹ́ ju pé kó ṣù ẹ débi pé á fún ọyàn ẹ ní ìmí àti ẹ̀ fún ọyàn ní shape, á jẹ́ kíkan dàbẹ̀ ni pé ó tóbi jù kan lọ. Fẹ̀kàn tẹ́lẹ̀, máa ń lọ́yàn kan tóbi jù kan lọ bẹ̀, kò yẹ kó wà conspicuous, but torí pé bẹ́ẹ̀ lómi ṣe máa pack ẹ̀, ó máa wà pronounced pé ọyàn kan jù kan lọ. Ìmí à fún ọyàn, á wọ bra tó máa jẹ́ kí ọyàn ẹ̀ dàbẹ̀ ni pé ó ti yọ ẹyọ kan, ìkan ìkan wà ń bẹ̀. Ìmí à wọ bra tó jẹ́ pé ọyàn ẹ̀ máa wà níbi orí ìdodo ẹ̀, wàá máa rí ibi orí ọyàn, ibi orí kókó ọyàn gan á ti sá sábẹ́ bra. Ibi orí kókó ọyàn á fẹ́ lè máa yọ níbi ìsàlẹ̀ bra. Orí kókó ọyàn máa yọ níbi ìsàlẹ̀ bra, ibi body ọyàn gan ló máa wà lókè. Ìmí à wọ bra tẹ́ pé á pẹ̀mú gbogbo ọyàn ẹ̀ mọ́ àyà ẹ̀, á wá rí rọ̀gọ̀dọ̀ mọ́ láyà báyìí. Ọyàn láti stand out, ọyàn láti dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọyàn ò gbúdọ̀ pẹ̀ mọ́ ẹ láyà, ọyàn ò gbúdọ̀ kún mọ́ ẹ láyà. Tó bá wọ bra gidi, ọyàn ẹ láti dúró lọ́tọ̀ọ̀tọ̀, kán rí pé ọyàn ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀.
Ọyàn ò gbúdọ̀ pẹ̀ mọ́yàn láyà, kó wú, kó kún, kó wá pẹ̀ mọ́ láyà. Bra yẹn ò dá, ò múra dáadáa. Even tó bá wọ bra gidi, kó tún wọ vest lórí bra yẹn, ọyàn á sì dúró lọ́tọ̀ọ̀tọ̀. Any bra tó bá ti wọ̀ tí ọyàn ò bá ti dúró lọ́tọ̀ọ̀tọ̀ is not a correct size fún ẹ, it's not a correct bra for you. Ọyàn ẹ láti dúró tẹ́ pé ó máa ti aṣọ síta, á dẹ̀ dúró pémpém bí ìgbà tí òrombó àbí ọ̀gẹ̀dẹ̀ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ọyàn ẹ ò gbúdọ̀ pẹ̀ mọ́ ẹ láyà, ọyàn ò gbúdọ̀ ṣàn wálẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ sisi ọyàn wọn kò ṣe pé bóyá ó ti ṣàn bí ọyàn ẹni tí ọmọ ti mu bẹ̀tọ́yàn bá tóbi, ẹ expect pé kó dúró, àfi téèyàn bá lọ ṣe surgery, even kó má tí ì bímọ. Tó bá tóbi dáadáa, kó lè dúró tó bí ọyàn tó ra kéré. So tóyàn ẹ bá ti dúró tóbi, kó má bàa tún lọ ṣàn jù, wọ bra tó máa gbé ọyàn ẹ dúró, tó máa dúró ṣémṣém, because tí o ò bá wọ bra gidi, ọyàn ẹ gan máa tètè ṣàn wálẹ̀ ju ẹni tó ń bímọ lọ. Àwọn ọkùnrin tó dẹ̀ tó yẹ pé wọ́n, àwọn ọkùnrin ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó yẹ pé kínní, wọ́n á máa ní àìlè ti dókó, ọyàn ayé wọn ti fẹ́ẹ̀ dópa. Ọyàn kan náà fi ń determine bóyá ọmọ obìnrin dókó. Ọyàn kan náà fi ń determine bóyá wọ́n ti dóbò obìnrin. No, ẹlòmíì lè wà endowed, ẹlòmíì lè yẹ pé láti family, ó lè jẹ́ hereditary, ẹlòmíì ó lè jẹ́ pé màmá ẹ̀ lọ́yàn, ìyá yẹ ẹ̀ lọ́yàn. Sọ́yàn kọ́ ló máa determine bóyá o ti dóko àbó o ti dóko. Ẹ̀yin obìnrin náà, ẹ má fa àwọn ọkùnrin yìí lọ́rọ̀ sọ, ẹ máa pack ọyàn yín dáadáa. Bra ò wọ́n. Ọyàn tó o bá pack ọyàn ẹ dáadáa, ó máa dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tó bá ti wọ bra, tó wọṣọ lé, tí ọyàn ẹ, tí gbogbo ọyàn ẹ pẹ̀ mú mọ́ ẹ lára, tó pẹlẹbẹ àbí tó kún sí iwájú àyà ẹ, bra yẹn ò right. Ọyàn ò gbúdọ̀ ṣàn nínú bra. Ọyàn ẹ láti dúró, kó gbaṣọ dúró, kó gbé chest ẹ dúró, kó gbé shirt dúró lára ẹni. Èló ni bra? Bra ò ní láti ra bra tó wà expensive. Ọyàn ẹ láti dúró nínú aṣọ ẹ báyìí, kó pẹ̀ dáadáa, kó dúró, kó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Tọ́yàn ẹ bá ti kún mọ́ ẹ láyà, bra yẹn ò correct. Tọ́yàn ẹ bá ti ṣàn wálẹ̀, even kó ti kọ́yàn ẹ ti pẹlẹbẹ, wàá wọ bra tó máa gbé sókè. Tó bá need push up, kó wọ push up. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo rí àwọn kan kò dẹ̀ kò ṣe nǹkan tó da rárá. Àwọn ọkùnrin, ẹ̀yin tẹ́ máa ń sọ pé ọyàn ayé ẹ̀ rọ̀gọ̀dọ̀ báyìí ni, ọyàn ayé ọmọ rí rọ̀gọ̀dọ̀ omi ipò tí ń dóko. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò tí ì dùn di wọn. Tó bá rí ọmọ tó ń dóko, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, wàá mọ̀ kó tí ń dóko nínú ìrìnsí ẹ̀. Tí ọmọ obìnrin bá ti ń dóko, tó bá rọ ọkùnrin, steppings ẹ̀ máa change. Ìrìn tó ń rìn tẹ́lẹ̀, ó máa yàtọ̀ sí ní tó ń rìn tó bá rọ́kùnrin tó jókòó, ó máa change. Body language, attitude ẹ̀ máa change. So èyí tí mo rí yìí, okó wí ní kò tí ì máa dóko, but okó ò tí ì dùn dáadáa débi wípé ó máa wà conscious pọkùnrin wà lórí ìjókòó. Ẹ máa pack ọyàn yín dáadáa. Àwọn irú àwọn nǹkan báyà wa tá à ń wò, à ń wò ire o, ó ní mo ní kí n mú wá fún yín. Ẹ mo tún wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn team mi tí wọ́n gbé mi jáde lénìí, àwọn tó organize birthday, wọ́n gbé mi jáde. Wọ́n dẹ̀ lè báwọn ṣe máa gbé mi jáde títí títí September nìyẹn. Wọ́n ń gbé mi jáde lẹ́yọ kọ̀ọ̀kan. So àwọn kan gbé mi jáde lénìí, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Òbó Gbénga Ìdọ́fáyọ̀, mo dúpẹ́ lórí lọ́wọ́ Ọ̀yànkúnlé. Mo dẹ̀ dúpẹ́ lórí, èmi máa ń pè wọ́n ní my gbasky fan. Àwọn ní màá dókókó ni kí wọ́n máa pe àwọn, pé orúkọ àwọn nìyẹn, pé àwọn láì kókó gan, pé so ká máa pa àwọn ní màá dókókó. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan, mo dúpẹ́. May God bless you. Ibi tẹ́ ti mú owó tẹ́ ti gbé mi jáde, àgbà náà ò ní wọbẹ̀. Bí ẹ wá ṣe ń pọ́n mi lé, aṣọ yìí tiyín náà ò ní fàya lágbára Ọlọ́run. I thank you. It was a wonderful outing and ẹ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi fi àbùdí, Ọlọ́run á bá mi fi ìlọ́po ìlọ́po rán fi sínú ibi tí ẹ ti mú owó jáde fún mi. Mo dúpẹ́ o. God bless you. Mi ò ní tẹ́ lọ́wọ́ yín o. Aṣọ yìí tiyín náà ò ní fàya o. Ibi tẹ́ ti mówó náà, Ọlọ́run ò ní jẹ́ kí ọwọ́ yín kó kàn sàlẹ̀ àpò ní agbára Ọlọ́run. Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Bí ẹ ṣe wá ń dùn mí nínú, tẹ ní mò ń dùn yín nínú, tẹ wá ń fi ìmọ̀ orí wọn tẹ fi ń dùn mí nínú, ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ tiyín náà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. I enjoy the outing. Ẹ ṣé gan, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, gbà tá a bá tún máa pàdé fún second one, Ọlọ́run àtúntì tún ti bùkún yín jù báyìí lọ. Ọba tó ń bùkún ọ̀wàrà òjò tó fi ń bùkún ilẹ̀, àbí bí ọ̀wàrà òjò ṣe ń bùkún ilẹ̀ ní agbára Ọlọ́run.
Ọlọ́run ò ní dáwọ́ ìbùkún dúró lórí yín bẹ́ẹ̀ ṣe gbé mi jáde. Lẹ́ẹ̀kan sí, Mr. Òbógbénga Idọ́fáyọ̀, Mr. Ọ̀yànkúnlé àti Màdókókú. Èmi máa ń pè wọ́n ní my Gbaski fan bẹ́ẹ̀, àwọn tó kù ń pè wọ́n ní Màdókókú, pé Màdókókú làwọn fẹ́ jẹ́, làwọn fẹ́ máa jẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ yín. May God bless you. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ o. Ire o, ó dàbọ̀.